This is arrival of Alake of Egbaland. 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 Àwọn ìgbúrúkó wọ́n ń pè ó méjì fún bàbá wa Aláké of Egbaland. Wọ́n ń júbà Aláké of Egbaland. Wọ́n ń júbà Aláké of Egbaland. Àwọn ìṣẹ̀ṣe. Arrival of Egba ships. Arrival of Egba ships. This is the arrival of Abeokuta Club ní Ẹ̀gbá Aláké. Abeokuta Club, Ẹ̀gbá Aláké. This is arrival of Abeokuta Club to the 90th birthday of Baba wa Wọlé Ṣóyínká at June 12 Cultural Center. Baba, long life and prosperity, igba ọdún ọdún kan. Arrival of Abeokuta Club in Ẹ̀gbá Aláké to the 90th birthday of Baba wa Wọlé Ṣóyínká. Long life and prosperity. Igba ọdún ọdún kan.
Àjọyọ̀ bàbá wa Aláké of Ẹ̀gbá. Wọ́n ń ṣe àjọyọ̀ àráìfà bàbá wa Aláké of Ẹ̀gbá sí gbọ̀ngàn ọjọ́ bí bàbá wa Wọlé Ṣóyínká. Òun lẹ́rí tí wọ́n ń ṣe yẹn. Inú wọn ń dùn. Àwọn ìṣẹ̀ṣe ẹgbẹ́ onígunukó Ògúnnukó Ẹ̀gbá worshipper, Ogun State Ìgúnnukó worshipper. Wọ́n ń ṣe àjọyọ̀ bàbá wa Àráìfà Aláké of Ẹ̀gbáland, Ọba Dr. Aremu Gbadebo Òkúnkẹ́nù kẹrin, Aláké tilẹ̀ Ẹ̀gbá. Wọ́n ní wọ́n káàbọ̀ síbi ayẹyẹ ọjọ́ ìbí bàbá wa Wọlé Ṣóyínká. Ẹ̀rí bí wọ́n ṣe ń fi jó orin tó fi ń yé Aláké of Ẹ̀gbá sí. Ìgúnnukó Ogun State worshipper, àwọn ni wọ́n ń ṣe àjọyọ̀ lónìí. Wọ́n ń yé Aláké of Ẹ̀gbá sí. Ṣẹ́ẹ̀rí wọ́n jẹ́ ká mọ̀ pé ìṣẹ̀ṣe ni bàbá. Cultural center lẹ́ ń wò yìí. Aláké ló ń ṣàjọyọ̀ fún. Wọ́n ní wọ́n káàbọ̀ síbi ọjọ́ ìbí bàbá wa Wọlé Ṣóyínká. Ijó Aláké of Ẹ̀gbá ló sì ń jó yẹn, inú wọn ń dùn. Arúwà! Àwọn olóyè onígunukó jàǹkànjàǹkàn ràn wá ń bí. Aṣíwájú Ẹ̀gbá gbogbo onígunukó wà ń bí. Olórí Ìdasùn Ẹ̀gbá, àwọn náà wà ń bí. Olórí Máàjì Ẹ̀gbá, wọ́n wà ń bí. Olórí Sàbá Ẹ̀gbá, àwọn náà wà ń bí. Aṣíwájú Ẹ̀gbá lẹ́ ń wò yìí, aṣíwájú Ẹ̀gbá. Àwọn nìyẹn, aṣíwájú gbogbo onígunukó l'Ógùn State, àwọn náà ti láṣíwájú Ẹ̀gbá. Àwọn ìdálú onígunukó lẹ̀ wò yìí, ìdálú.
Òòṣà Ìgúnnukó kì í ṣòòṣà tí ó lè fara kan èèyàn anyhow. Ṣé tírísì ẹni tó fara kan ló ṣubú yẹn. Ìṣẹ̀ṣe ò ṣe é fojú di, ìṣẹ̀ṣe ò ṣe é fojú di. Àwọn olóyè tí wọ́n wà nínú ẹgbẹ́ Ìgúnnukó lẹ̀ ń wò yìí, àwọn olóyè lẹ̀ ń wò yìí. Ìṣẹ̀ṣe ò kì í ṣe ohun tí a lè yájú sí. Ogun State Ògúnnukó worshipper, àwọn olóyè lẹ̀ ń wò yìí. Aṣíwájú ó ń bẹ́ ń bí, olórí Ìdàsó ń bẹ́ ń bí, olórí Máàjí ń bẹ́ ń bí, Ọ̀tún Ìdàsó ń bẹ́ ń bí. Ẹsẹ̀ pé kò sí ọmọ náà tó máa ní tìṣẹ̀ṣe báwo. Ẹ máa bá wa ká lọ, pẹ́pẹ́yẹ máa pọnmọ lónìí. Wọ́n ń ṣe àjọyọ̀ fún bàbá wa Wọlé Ṣóyínká. Wọ́n pọ́mọ 90 years, wọ́n ń ṣe àjọyọ̀ fún wọn. Olórí Ìdàsò gbogbo Ogun State lẹ́wọ́ yìí, ọ̀gá tiwa ni. Akọ̀wé Ẹ̀gbá lẹ́wọ́ yẹn, Sẹ́ríkì Ẹ̀gbá, àwọn lọ́wọ́ àlẹ́gbẹ̀ẹ́ akọ̀wé Ẹ̀gbá yìí, Sẹ́ríkì Ẹ̀gbá. Ọ̀tún Ìdásò lẹ́wọ́ yìí, gbogbo Ẹ̀gbá. Ẹsẹ̀ pé ilé kún ní ọjọ́ bí bàbá wa Wọlé Ṣóyínká ní cultural center. Jágùnà Ẹ̀gbá lẹ́wọ́ yìí, gbogbo onígunukó Ogun State worshipper, Jágùnà lẹ́wọ́ yìí. Bàbá wa tẹ̀ wò yìí, àwọn ní ààrẹ Tápà gbogbo lẹ́gbà, ààrẹ àgò, bàbá ẹ̀pẹ́ láṣẹ. Aṣíwájú lẹ̀ wò yìí, gbogbo Tápà, aṣíwájú nìyí. Sá, mo ti dárúkọ gbogbo.
Sẹ́kítírì.
Akọ̀wé gbogbo Tápà, àwọn lẹ̀ ń wò yìí. Akọ̀wé gbogbo Tápà lẹ̀ ń wò yìí. Àwọn náà wá ṣe àṣeyẹ, wọ́n wá ṣe ayẹyẹ fún bàbá wa Wọlé Ṣóyínká lónìí. Olórí task force gbogbo Ogun State, gbogbo Ẹ̀gbá, bàbá wa lẹ̀ ń wò yìí. Àrà ń bẹ lónìí, ẹ ríran wò, ẹ máa bá wa ká lọ. Ẹ̀yẹ́ máa wò wá lórí Ọmọ Ṣódípọ̀ TV, Ọmọ Ṣódípọ̀ TV. Ẹ wòran, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́jọ́ bí bàbá wa Wọlé Ṣóyínká. Ṣé ẹ ríran wò?